Nítorí ọ̀wọ́ngógó owó náírà, 30 mílíọ̀nù là ń pàdánù lójoojúmọ́. Ẹgbẹ́ kan tí wọ́n ń jẹ́ Ẹgbẹ́ Oníṣòwò ní Kwara, KWACOPA, ti sọ pé ó kéré tán 30 mílíọ̀nù náírà làwọn ń pàdánù lójoojúmọ́ látàrí ọ̀wọ́ngógó náírà tó ń lọ lọ́wọ́ àti òfin tíjọba àpapọ̀ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ owó ọ̀hún. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí ni alága ẹgbẹ́ náà, Alhaji Ọlálékan Fatai Ayọ̀dìméjì, sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́ ọ̀hún. Ó ní ètò ọrọ̀ ajé Nàìjíríà ti wà nínú ewu báyìí torí pé lójoojúmọ́ ni wọ́n ń pàdánù owó tó tó 30 mílíọ̀nù náírà látàrí ọ̀wọ́ngógó owó àti òfin tíjọba àpapọ̀ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ owó gbígbà láwọn ilé ìfowópamọ́. Ó tẹ̀síwájú pé gbogbo àwọn oníṣòwò ní nǹkan ti dàrú mọ́ lọ́wọ́ báyìí látàrí pé wọn ò rówó gbà jáde. Ó láwọn tó fẹ́ rajà kò rówó, báwo ni wọ́n á ṣe rí ọjà rà? Ó ní bí àpẹẹrẹ, tá a bá wo àwọn tó ń ta tòmátò tí wọ́n ń fi owó gba tirẹ́là tí yóò gbé ọjà náà wá sí Kwara láti ẹkùn àríwá orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n tí wọ́n dé ọjà tí wọn ò rówó, tí wọ́n sì ti lò bí ọjọ́ 3 nílùú Ìlọrin, tí wọ́n sì gbọ́dọ̀ padà sílùú wọn, dandan ni kí wọ́n ta ọjà náà ní iye tí kò tẹ́ wọn lọ́rùn kí wọ́n lè ríbi padà. Èyí ti mú kí ọrọ̀ ajé dàrú mọ́ ọ̀pọ̀ àwọn oníṣòwò lọ́wọ́ lásìkò yìí. Fatai ní ẹnìkan wá jáde sí gbangba, ó sọ pé pípààrọ̀ owó yìí yóò mú àdínkù bá owó ọjà. Ó ní kì í ṣe pé nǹkan yóò dínwó o, ṣùgbọ́n ohun tí yóò gbẹ̀yìn irúfẹ́ ohun tó ń ṣẹlẹ̀ yìí yóò burú jáì. Ó wáá rọ ìjọba àpapọ̀ kí wọ́n fún ọmọ Nàìjíríà láàyè láti máa ná owó àtijọ́ àti tuntun papọ̀ kóhun gbogbo lè padà bọ̀ sípò. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.